Are confused. The love is too much. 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 Jẹ́ ká mọ̀. Jẹ́ ká mọ̀. Let's go.
Ó ti wọlé. Ẹ fọkọ everybody kò sólúwẹ̀ ní ẹ̀dá rẹ̀ Nàìjà.
Ìran bínú ń bínú kọ́ máa ń bínú o. Ìran pẹ̀gànpẹ̀gàn ẹ máa pẹ̀gàn náà lọ. Bẹ́wúrẹ́ ń bá bínú yóò fẹsẹ̀ alẹ̀ lásán ni kí ló folówó ẹ̀ ṣe Àkànbí mo borí ńlá dé. Ṣé bágùntàn wa ò jẹ lábẹ̀gẹ́sì, iṣẹ́ ọwọ́ tiwa náà làwa ń jẹ. Ohun tí ó yẹ wọn wípé kádàrá oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ló pín sí. Ṣe borí ní dání, ta ni ó dá orí láyé? Àṣẹ̀dá ní dání, kò sẹ́ni tó lè dáṣẹ̀ dá ń ṣe bí gbogbo wa láti kan tá a fẹ́ jálẹ̀ kò yọ. Àdìsá ọmọ aládìkún ti yanrí rẹ̀ látòdì ọ̀run ẹyẹ sojú tó tó sí ṣe Olúwa. Orí ń lọ dàbà òun mo ti máa wí fún yín ti pẹ́. Àṣẹ̀dá ń ló dàbà òun ẹ má bínú orí mọ́. Abẹ́rẹ́ Àdìsá lọ ọ̀kọ̀nà kù ó tó ní lọ́ba ju bàbá yín lọ. Ẹ gba kádàrá ẹ̀dá tí ọgbà kádàrá yọ padà gbà kodoro. Ẹgbà ohun tádìsá kọ látòdì ọ̀run ẹyẹ sojú tó tó sí Olúwa. Nígbà tí ń kúnlẹ̀ tí yàn pín ta ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ nínú kálukú yín. Ẹ̀sìn mi àròyé orin tí ọ̀ká gbẹ̀, ẹ̀sìn mi tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ẹ̀sìn mi dúkùú tẹ̀ ń bá ká. Àdìsá àtìyànrí rẹ̀ látòdì ọ̀run ẹ̀yẹ sójú tí tó ti ṣe Olúwa ni. Ọ̀rọ̀ àgbà kan náà ni mo rántí o. Ṣé bí lówe lówe nílùú àgídìgbò ọlọ́gbọ́n ni mo fẹ́ forin mi báwí. Àwọn olóye ẹ dákun ẹ máa forin ṣàwé lọ orin mi ni. Àdìsá pé kí tẹnìkan má dáa. Bàbá Dámilọ́lá pé kí tẹnìkan bá jẹ́rí láyé. Ó yanrí rẹ̀ látòdì ọ̀run ni. Nítorí ìgbà tí àwọn àmì Ọlọ́run ọmọ ta ló mọ tí wọ́n fẹ́lẹ́ lò mọ̀rẹ́ wílẹ́jọ́ wúyẹ́wúyẹ́. Àdìsá ọ̀pẹ láyé kan ní kése bí ewé àpẹ ọ̀dára lẹ́wà bí ọ̀dùn tẹ́ bá bínú orí. Ẹ dákun èmi lẹ ládìsá ṣe ní pàtó. Ẹ̀ṣẹ̀ wo gẹ́lẹ́ ládìsá tẹ̀gàn tẹ́ wá ń bínú? Abẹ́rẹ́ Àdìsá wọn alọ́kọ̀lọ́kù ó tó di ló bá ń bí yín nínú. Orí lọ dà báwọn àṣẹ̀dá ló dà báwọn. Kí lẹ ládìsá ṣe? Ẹ̀ṣẹ̀ wo lẹ ládìsá ṣẹ̀? Kí lẹ ládìsá ṣe? Ẹ̀ṣẹ̀ wo lẹ ládìsá ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ wo lẹ ládìsá ṣẹ̀? Tẹ́fí ṣe ẹ̀ ṣe tánà di rẹ̀ o. Tẹ́fí lù ú kówó. Ẹ ti gbàgbé pàdísà ò lè wó láyé. Ọba tó pa Ísírẹ́lì mákè tó gbé bẹ́ẹ̀ ni kì í sùn nígbà kankan ni. Àdìsá ti dínà tọ́lọ́wọ́n ọba mi dáńjọ́ sẹ́ni tó lè bomi pa láyéláyé. Ó ti di igi tẹ́lẹ̀dùmarè ọba mi pé tó sẹ́ni tó lè sì lè bá a tù. Ẹ̀yàn tátẹ̀ ládìsá ò ní kọjá. Ibi ọwọ́ yín bá kúndé ni ó sì máa Àdìsá ọlọ́mọ yẹn lọ́wọ́. Orí ń lọ dà báwọn àṣẹ̀dá ló dà báwọn. Nítorí ìdájọ́ ọlọ́wọ́n ọba mi dé tán. Olúwa mi ò lágbára rẹ̀ lórí alágídí inú gbogbo àgbéraga. Agbéraga ẹ̀ka wọ́n pẹ̀yìn ọjọ́ ẹ̀san dé tán. Ìgbà tẹ́ wọnú gbádùn tán ẹ ti gbàgbé àwọn ìpìlẹ̀ yín gbogbo. Ẹ lọ mọ̀ pé olówó gbàdájọ́ ń tálákà ó gbàdájọ́ tọjọ́ bá pé. Tàjẹ́ tó so tèmèrè lolúwa mi ó pètè dájọ́ fún ìwà kan ó gbé o. Ẹ tẹ̀síwájú bẹ́ẹ̀ tí ń darúrú pọ̀ mọ́ sàpànìṣó. Ẹ tẹ̀síwájú bẹ́ẹ̀ tí ń tàwọn ìran Yorùbá nìṣó.
Tó ti tẹ̀síwájú bó ṣe ń ṣàánú fáwọn ọmọ àwọn ọmọ orírun rẹ̀ káàkiri àgbáláyé. Bẹ́ẹ̀ bá ní kíkọ sílẹ̀ gẹ́gẹ́ bí ìtàn, ẹ lọ kàtà Jésébẹ́lì nínú Bíbélì, olórí àwọn àjẹ́, ìyàwó ọba Ábúlò jẹ́ lọ́jọ́ ọjọ́sí, ó lu agbára nílòkulò ayédèbáni. Ẹ lọ kàtà Ẹ́rọ́dù, ó gbéraga, ìdí ló jẹ́ tòun tàyè rẹ̀ náà lọ́jọ́ ìjọsìn. Ẹ lọ kàtà Fáráò, ìyẹn náà gbógun tẹ Mósè, kàkà kó forí balẹ̀ fọlọ́run, àyà ní gbé ká àyà kókó nà. Kí ló sọ Fáráò dẹni àánú? Ó ṣègbè tọ̀ láti kọ ẹ̀ sínú falagbalúgbó omi ni. Òkun pa ló palẹ̀ Fíráúnà àtàwọn ọmọ ogun rẹ̀ mọ́ tó wó tán láàrẹ̀ wádìí tàn gbẹ̀yìngbẹ̀yìn. Ẹ́rọ́dù ńkọ́ ṣe bó gbéraga? Ẹ lọ kàtà Nebukadnessari tó sọ pé ó sọ lọ́hùn lọ́jọ́ ìjọsìn. Ẹ lọ kàtàn Báṣọ̀run Gáà lóde Ìbàdàn. Bọ́ ọ bá rántí ikú Gáà lóde Ìbàdàn, dákun kí wọ́n so títọ́. Bí wọ́n bá ti rántí ikú Àbáṣàmú ní ọ̀rọ̀ ra lágbára ni. Bọ́ ọ bá rántí ikú Àfọ̀njá nílẹ̀ Ìlọrin, ọmọ pé wọn kì í dalẹ̀ Yorùbá láyé o. Àkànbí mo ń forin wí ló jẹ́ máa ń forin ṣàwé lọ orin. Péńpé làṣọ ìṣìn. Ọ̀tá Àdìsá ò ní ra ṣọwọ́. Àbínú ẹni ò ní ra ṣọwọ́. Amọ́niṣẹ́ ní ìtàn bẹ̀ nínú ilé o. Àfàìmọ́niṣẹ́ ní tí wọ́n bẹ́ẹ̀ lóde. Àṣenitán tún bá nídàárò. Wọ́n tún funfun síta fi dúdú sínú o. Inú wọn kàn bí ìjogbo. Aṣọ funfun kò já mọ̀ pinnu dúdú. Ìgbéraga ló jọ tẹ́ nílé. Èyí ò jọ wọ́n lójú ló jọ tẹ́ lóde. Péńpé làṣọ ìṣìn o. Àdìsá, péńpé láṣọ ìṣìn, ọ̀tá rẹ̀ yọ mọ̀ rí lójoojúmọ́. Nítorí ó gbèrò kí ti ẹnìkan máa ń dà, ó sì gbèrò kí tẹnìkan máa jẹ́rí láyé. Àdìsá ó dolú tìran àgádágodo tìran láyé mi. Èèwọ̀ tí ń bẹ lẹ́nu èkú ní tìran mẹ́kú lẹ́nu. Èèwọ̀ tí ń bẹ lẹ́nu ẹja ní tìran mẹ́ja lẹ́nu. Fúnra ṣáwùrù ní tilẹ̀kùn mọ́ra rẹ̀. Ọwọ́ tọ́gẹ̀dẹ̀ ọ̀tá rẹ̀ bá gbé, ara wọn ni kí wọ́n máa fi lù. Kẹ́bọ̀ pẹlẹ́bọ, àṣàṣì ọ̀pá lásàṣì, gbogbo tí wọ́n bá rò orí wọn ni kọjálé. Àdìsá, ayúlọ ayúbọ̀ lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́lẹsẹ̀ ẹ̀tẹ̀nà. Ọdẹ bá wà nílé pẹ̀lú rọrùn, gbogbo tó bá dáwọ́lé kó máa yọ ìsí rere.
5,000 méjì. Ó dé padà.
Ẹ̀kọ́ Gani Adams, ẹ̀kọ́ Gani Adams.